Salamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ìṣiṣẹ́ kẹrin nípa ọ̀rọ̀ Anabi Yusuf alayhi salatu wa salam. Saliha kò fi Yusuf lọ́rùn lẹ̀ nígbà tí ó sọ fọ́kọ ẹ̀ pé ní kí ni ẹ̀san tó yẹ ká san ẹni tá a ṣe rere fún tó ń ṣe bí pààrọ̀ tí ọkọ ní àfi ká fi sí ẹ̀wọ̀n. Àwọn adhabun alim, àbí ká jẹ́ ní ìyà ìtọ́dáyàtọ̀ tí yóò máa gbọ́ ìkara rẹ̀ láéláé. Qala yarawadatni an nafsi wa shahida shahidun min ahliha in kana qamisuhu qudda min qublin fasadaqat wa huwa minal kadhibin. Qala Ànábì Yusuf dáhùn, yarawadatni an nafsi, èmi ọ̀tọ̀ ńgọ̀dọ́dọ̀ rẹ, òun ní ìyẹn mi ẹni jẹ́jẹ́ mi mọ́jọ́kọ̀. Kò shahida shahidun min ahliha, kọ́dọ̀ ọmọ kan tí wọ́n tẹ́lẹ̀ ó lè jẹ́rìí. Ọkọ ẹ̀ ní ọmọ tí ò tí ì tó sọ̀rọ̀ ó sì lè jẹ́rìí. Èyí wàá fẹ́ fi hàn pé ó ṣe nǹkan náà fa. Ó lóun ò ṣe é. Ǹjẹ́ bá a bá ní kọ́ ọmọ náà jẹ́rìí bó ń ṣe ń wí ọmọ tí ò tí ì tó sọ̀rọ̀ ǹjẹ́ ó lè jẹ́rìí? Ó ló lè jẹ́rìí pẹ̀lú ògùn Ọlọ́run. Ànábì Yusuf ó wá dáhùn pé bọ́bá jẹ́ pé ẹ̀yọ̀ dá fún mi, ọmọ náà jẹ́rìí. Yusuf wa gbójú òkè, ó ní wọ Ọlọ́run, bó o ti ṣe ṣe mí, wọn náà ṣe bí mo ti ṣe wà, ó ṣe ní tí ń ṣẹlẹ̀ ọ̀kan ṣe yẹn fún ọmọ yìí ní ọ̀rọ̀ sọ tó ti àìtí tó sọ̀rọ̀ rẹ̀ kó jẹ́rìí mi gbàmí ní Ọlọ́run. Ànábì Yusuf wọn lọ fọ ọkàn ọmọ yìí ní ìdodo. Iṣẹ́ ni ọmọ yìí ó sọ̀rọ̀ pẹ̀lú ògùn Ọlọ́run. Wọ́n ní tòun tiẹ̀ tí ìtú àsìkò sísọ̀rọ̀ mi. Ìyá yìí báyìí ló ṣe ṣe tó fi mú ọ̀gbẹ́ni yìí wọlé. Ó ṣe lọ́mọ ọyọ ọmú kan sílẹ̀ nígbà tó pa kájà sọ kó lè bá àwù Yusuf. Yusuf tẹríba kò wó. Ìgbà tí kò ṣe é, ìyá yìí tó wá ní ogbélé ní kò sí nǹkan ṣẹlẹ̀. Ṣàgbà kí o ṣe ń túláàsì ibẹ̀ ló ṣe ń kíbò sí ẹgbà mí ìwọ ọkọ rẹ̀ fi dé. Kò ṣe nǹkan kan pẹ̀lú ẹ o, kì í sùn lọ́wọ́. Ṣùgbọ́n àmì tẹ́ ẹ máa rí ṣé ọmọ yìí tó sọ fún ọkọ Sẹ̀lẹ́há nǹkan kàmísù kúdàmín kúbùlì, tó bá jẹ́ pé níwájú ni ẹ̀wù Yusuf ya ẹ̀rẹ̀ wẹ̀ tọ́ ya, tó bá jẹ́ pé wájú ló ya ọ̀sẹ̀dàkátì ìwọ ọkọ Sẹ̀lẹ́há gbà pé obìnrin yẹn òótọ́ lọ́sọ wàá wà mí nàlá kàdébíyìn Yusuf wà náà àwọn tó kúrọ́ ń gbà náà nìyẹn. Ọ sọ bẹ́ẹ̀. Wa in kana kamisu kudda min duburin fakazabati wa huwa mina sadiqin. Ṣùgbọ́n in kana kamisu kudda min duburin, wọ́n bá jẹ́ pé ẹ̀wù rẹ̀ yẹn lẹ́yìn ló ti ya, kò sí tàbí ń bẹ̀, ohun tá a wí ti yanjú. Fakazabati, obìnrin rẹ̀ ló purọ́ wọ ọba Masari, kámọ̀ wulẹ̀ wá rọ́ọ̀kì obìnrin rẹ̀ ló pa wàhùwà mìíràn sáàdìkìn. Ànábì Yusuf náà lóòótọ́ lọ́wọ́ àǹgbà náà. Ọmọ sọ bẹ́ẹ̀. Ọmọ sọ bẹ́ẹ̀ ọlẹ́yìn ní ọ̀rọ̀ mi lópin torí pé àsìkò ọ̀rọ̀ mi ò tí ì tó, mo wá jẹ́rìí ni. Falamma ra'a qamisahu qudda min duburin qala innahu min kaydikunna inna kaydakunna azim. Ngbàtọ́ kọ́ máa wo ẹ̀wù Yusuf, ó rí ọyà lẹ́yìn tó tọ́. Qala innahu min kaydikunna. Ọkọ̀ sẹ̀lẹ́hà wo sẹ̀lẹ́hà abá sẹ̀lẹ́hà, ètí ẹ̀yin obìnrin náà ló tó báyìí, ètí ẹ̀yin ló tó báyìí, kò ṣe ń tó ló ṣe yìí. Inna kaydakunna azim. Àgbákòmọ̀ lè tẹ ẹ̀yin ọlọ́mọ sọ àmì ètí ẹ̀yin ọmọ sí sọ ọmọ tóbi. Ọkọ sọ bẹ́ẹ̀ fún. Tó.
Ó ti bẹ́ẹ̀ lọ́kọ́ tó wá síjú wa Nábì Yusufu. Kí ló máa lọ wọ́n Yusufu? Yusufu àríyá ní àṣà wà ìtàgìrì nígbà bíkì nàkì kunti minal khati'in. Tó wọ́n ní kò sí ń tarí sọ̀wọ́ Yusufu àríyá ní àṣà gbéra kó ń bẹ̀. Àbáyọ̀wọ̀ sẹ̀yìnyá ìtàgìrì lizambiki lọ́tún wà rẹ̀ ṣe wọ́n darí jẹ́ ẹsẹ̀ rẹ̀ ọ̀sẹ̀. Innaki kunti minal khati'ina nínú àwọn jatijati lọ́wọ́ àwà yìí ń gbọ́dọ̀ wá dà báyìí tó wọn àṣírí gbèrègbè báyìí. Ìṣàkóso ló ṣe yìí ọkọ sọ bẹ́ẹ̀ fún un. Àṣé gbogbo àwọn obìnrin mọ́sàdì wọ́n ti gbọ́ òkìkí sẹ̀lẹ̀ ha, wọ́n ti bẹ̀rẹ̀ sí fi sí ẹ̀yẹ́. Ẹ̀ ń tọ́jú pé wọ́n ní ayaba tí gbogbo olùmọ́sàrí wà lọ́wọ́ ẹ̀, àṣẹ tó bá pa fọ́kọlọ́kọ́ máa ṣe nípa ìjọba ẹni tó tún ṣe ẹrú ọlọ́run gbàdí ẹ̀mí ẹ̀jẹ̀ ṣerú ẹ̀. Wàkàrà niswatun fil madinati imra'atul azizi turawidu fataha an nafsihi kashagafa hubban inna lanaraha fi dalalin mubin. Allahu akbar. Gbogbo àwọn obìnrin tó wà ní Masari wọ́n lọ kóra wọn jọ, wọ́n ṣe mítìnì, wọ́n ní sẹ̀lẹ̀ abójútó àwọn fi òwe pa lórí irun tó ṣe yẹ àwọn ọgbọ́tà rẹ̀ ní. Imra'atul azizi obìnrin ọba ayaba tùràwìdù fata an nafsihi ẹrú ọ̀dọ́ rẹ̀ tí wọ́n ní ọmọ burúkú kọ́ máa ránṣẹ́ olótún lọ dàlámù pé kó ṣèṣekúṣe pẹ̀lú òun. Ọmọ náà sì ní ọwọ́ ìkó ní sùúrù kò ní jẹ̀gbọ̀njẹ̀gbọ̀n kan lọ́wọ́ bí ó jókòó rẹ̀ sí ní máa lọ lọ lẹ́nu. Káṣíà gàfà kò bá ọfọ kàṣọ́mọ náà débi pé ní ìfẹ́ ọmọ náà pa lórí. Kọ́dà ọba ń kà ń jọba ni ìfẹ́ rẹ̀ ń bẹ́lẹ̀ mi rẹ̀ ju tọba lọ. Ìgbà àwọn obìnrin Masari ń rí bẹ́ẹ̀. Inna lanaraha fi dalalin mubin. Inna lanaraha fi dalalin mubin. Bẹ́lẹ̀ yóò wí bó ti ṣe nìyẹn. Bẹ́lẹ̀ yóò wí bó ti ṣe nìyẹn. Inna lanaraha fi dalalin mubin. Kò ṣe ní kan ọ̀tẹ́lẹ́dọ̀ wa lẹ́nìí látẹnu tòní gbogbo bá ti ń fùsù ẹ̀ tá à ń dúbà fún kò jẹ́ nǹkan kan lọ́dọ̀ wa mọ́ torí pé a ti wá rí tányányá pé nínú àánú tó fojú hàn lọ́wọ́. Débi pé ní àwọn obìnrin náà náà ń bá ń ṣèjọ ọ̀rọ̀ sẹ̀lẹ́yà ni wọ́n ń sọ láàrin ara wọn. Wọ́n máa wá kọrin báwọn ni wọ́n ti kọrin náà. Wọ́n ń pè é ìmúra àtọ̀lẹ̀ àṣírí ìtura wídù fàtáhà. Ìmúra àtọ̀lẹ̀ àṣírí ìtura wídù fàtáhà. Turawidu fataha turawidu fataha imra'atul azizi turawidu fataha. Orí tó ń kọ nìyẹn, wọn ò rí nǹkan bí nǹkan lónìí mọ́. Hẹ́ẹ̀ àríkísà wọn máa pàtẹ́wọ́. Wọn ní à ayaba Masari kò sẹ́nìkan tó rí fẹ́ mọ́ òun, ẹrú ọkọ rẹ̀ tí ń bẹ lọ́dọ̀ ẹ̀ náà ní tún fà lásọ. Ohun tí wọ́n ń gbé nìyẹn. Ẹ sẹ̀lẹ̀ ha fífẹ́ yìí ti kó sí la kò bá nínú jẹ́. Wọ́n ní tó máa ṣe fún wọn wá nítorí bí àwọn náà rí láìpẹ́. Ẹ̀wọ̀n tí sẹ̀lẹ̀ ṣe fún obìnrin Masar. Falamma sami'at bimakrihinna arsalat ilayhinna wa'tadat lahunna muttaka'an wa'atat kulla wahidatin minhunna sikkinan وقالت اخرج عليهن فلما رأينه أكبرنه وقطعن أيديهن وقلنا حاش لله ما هذا بشرا إن هذا إلا ملك كريم. Nígbà tó gbọ́ gbogbo bí wọ́n ti fi wọ́n sí ẹ̀yẹ́ ọwọ́ apẹ̀dínà ó ní wọ́n ya gbogbo ká gbogbo Masari tilẹ̀ tó kó òun fẹ́ gbogbo obìnrin tí ń bẹ ní Masari òun fẹ́ kí wọ́n bá òun jẹ dínà.
Ó pe dínà, ó ṣàṣì. Nínú àṣàṣì àwọn obìnrin jọ́nà lọ́hùn ní ọba gbé nǹkan jẹ kalẹ̀, ọ̀bẹ ni wọ́n sábà máa fi jẹ́gẹ́ bá ń ṣe lọ sí bímbí. Ó fún gbogbo wọn lọ́bẹ. Wọn á tẹ́tí kó lọ́wọ́ ayé tí minhunna sikina. Ó fún wọn lọ́bẹ kọ̀ọ̀kan. Ó sì fún wọn ní àyè ìjòkó tó jẹ́ pé wọ́n gbé gbogbo àwọn matras wọ́n kó bẹ̀ tí wọ́n ń gbádùn gẹ́gẹ́ bí obìnrin ọba. Wọ́n ṣọlá. Ọwọ́ aṣọ fún ànábì Yusuf. Ó ní òun ti pè àwọn ará àwọn jọ. Nǹkan tó kù nígbà tó ń fẹ́ kó o ṣe jọ nínú ẹwà rẹ, wọ́n á tọ́jú díẹ̀ ńbẹ̀. Aṣọ ni, góòlù ni, ó ṣe gbogbo ẹ̀ fún. Wọ́n ní gbogbo bóun bá ti yá láti jáde, òun ó fún ọ lásìkò tó jáde sí wọn. Gbogbo àwọn obìnrin mọ́sá àtìlẹ́ tó kó wọ́n ti pé Ànábì Yusuf ọmọ aláti jáde ńlé, ọwọ́ á fún ogbó oúnjẹ síwájú gbogbo wọn àti ọ̀bẹ tó máa fi jẹ. Gbàtí ó ṣe ọ dáhùn, wọ́n ní jáde. Ànábì Yusuf ó jáde, ó ń gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Fọlá máa ra àìnáwó gbàtí àwọn obìnrin wọ̀nyí ibi tí wọ́n ti ń jẹun pẹ̀lú ọ̀bẹ, wọ́n ṣe pákè, wọ́n ní Yusufu àkíbáni ìnáhùn. Gbogbo wọn kọ́ lọ́hùn tótó, ọlọ́run tó tóbi, kò sí tí wọ́n pé Yusufu tán. Wákàtá na àìdíyàwó nà iṣẹ́ ni wọ́n fọ̀bẹ gbéra wọn lọ́wọ́ tọ́bẹ̀ náà tí sì ń gbé ọwọ́ náà lágbèjá. Wọn mọ̀ àgbàtẹ́ fúnfún fẹ́ sí. Ọkùnrin aṣa lillahi, wọ́n wọ́n sọ tí wọ́n sọ pé aṣa lillahi, àfọlọ́hún náà, àfọlọ́hún náà tẹ́lẹ̀ kò lè rí iṣẹ́ rẹ̀ tó bá wá díẹ̀. Iṣẹ́ ọlọ́run àwa àrídìí ni àfọlọ́hún náà wọn ló tó yìí ṣe. Ma hadha bashara, eléyìí ẹsẹ̀ èèyàn, eléyìí ẹsẹ̀ èèyàn àmọ́ tá a pè ní àwọn obìnrin mọ́sàrí ń bí bẹ́ẹ̀. In hadha illa malakun karim, in hadha illa malakun karim. Eléyìí inú ká pè ní màláíkà àbí ká pè ní ọba kan, ọlọ́lá kan tí ó sọ láláyé, èyí tó jẹ́ pé àní kúrò ọlá náà lélẹ́yìí ọ̀jẹ̀. Gbogbo wọn wó bẹ́ẹ̀. Sẹ̀líyà wa dáhùn. Èsì tí sẹ̀líyà sọ kò tí ì wí nǹkan kan, ó mìírí. Qalati fadhalikunna alladhi lumtunnani fihi walaqad rawadtuhu an nafsihi fastasama wala'in lam yaf'al ma amuruhu layusjananna walayakunanna mina shagirin. Sẹ̀líyà wa dáhùn, zalikunna alladhi lumtunnani fihi. Ẹ̀yin obìnrin mọ́sàrì, ẹnu ìṣẹ́jú kan sí márùn-ún ilẹ̀ yìí rí lẹ́gẹ̀rẹ̀ ayé lọ́bẹ̀ lọ́wọ́ nítorí ẹ̀. Èmi tí wọ́n ń bá gbé ẹ̀ rí pé èébú tẹ̀ ń bú mi, ẹ̀ rí mi bú mọ́, ẹ̀ ń tẹ̀ ń bú mi nítorí ẹ̀ nìyẹn. Èmi ò ṣe sùúrù tó ìṣẹ́jú márùn-ún lórí báyìí. Ìṣe ni sẹ̀dí wá sọ fún wọn. Ráwọ̀dẹ́ tó anafsi, èmi ni mo lọ́ọ́ bá ń tòótọ́, èmi ni mo lọ́ọ́ bá, kò wá bá mi. Fásitì àsámà ìsìn sáàdì ọlọ́run pé kóun má ṣèṣe kú sí mo láfi kú ṣe dépò pé mo lérí fún pé ní ọ̀nà ńlá yẹ fún ẹlẹ́mọ̀ amúrù tí ọba sẹ́ńtẹ́ mo wí làyùsíjà nínà àsọdẹ̀lẹ́wọ̀n wàlá yakun náà mìíràn ṣáájú nínú bó ti tóbi tó tọ́lẹ́wà tó àsọdẹ̀ ntí pé ọwọ́ àánú àwọn èèyàn yẹ̀yẹ́. Sẹ̀lẹ́yà ni mo wí bẹ́ẹ̀ ń tòótọ́. Nígbà tọkọ mi sì rí àṣírí mi, ó padà ní èyí tó máa ṣe yáa dáa. Àmọ́ mo wá sọ pé kọ́ máa dojú tì mí gẹ́gẹ́ bí ipò mi, wọ́n á ní àfikọ́ ọ̀ràn lẹ́wọ̀n. Níjọ́ tí wọ́n gbé Yusuf lẹ́wọ̀n, wọ́n gbé sórí kẹ́tẹ́kẹ́tẹ́ yẹ̀kí ń ṣe láàrin ìjà ni wọ́n gbé kọ́, wọ́n gbé kó. Ìwọ́n sọ ń jẹ́nà pé ní wọ́n bá ṣe ń dé mo ní oṣù ìjọ wẹ̀wọ̀n. Ọ wá sọ pé ìwọ Ọlọ́run, ẹ̀wọ̀n yìí pé mi ju kí n sì ọ́ lọ, n ò ní í ṣe ló fi dèrò ẹ̀wọ̀n. Sẹ̀lẹ̀ àńjọ́nà lọ́hùn ọ wà lórí ìṣesí náà kí Yusuf ṣàjọkọ̀ ọ̀hún tọ́lọ́hún sẹ́ ọ̀là Yusufu ọgbàlà ànábì Yusufu oyè gèdélẹ̀ gẹ́gẹ́ bí n ta ṣe fún Yusuf àtàkọ́ọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀ àti bí ọ̀rọ̀ rẹ̀ ó ti padà wá ṣẹ́rí sí níjọ́ míì. Ọ̀rọ̀ Yusuf rí bẹ́ẹ̀. Ọlọ́run abẹ́ àfiọ́lá ànábì Yusuf náà àfitọ́lọ́ lọ́dọ̀ rẹ̀. Bó o sì gba Yusuf là fáwọn náà ní àṣeyọrí nípa àgbéṣe ayé wa, nípa ogun tá a máa ṣe, kó sì gbà náà làkọ́ làwọn lọ́wọ́ ewu èyí tá a ṣọ́ra ń bẹ̀ àti èyí tá a ṣọ́ra. Ọ̀là Fatiha.
Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín.